Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí ogun bá bẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́nìí, ẹ̀yin ni. Kò dẹ̀ sígbà tógun ò ní ṣẹlẹ̀, ẹ̀yin yìí ni. Ìyá Ìbàdàn, ẹ̀yin yìí ni. Tí ogun bá ti bẹ́lẹ̀, gbogbo ẹ̀yin ìjọ Celestial pátápátá àti Kérúbù, ẹ súnmọ́ bí. Gbogbo ẹ̀yin Mùsùlùmí, ẹ súnmọ́ bí. Ẹ̀yin Sẹ̀lẹ̀ in particular, tó bá jẹ́ wípé mi ò tán mọ́ Sẹ̀lẹ̀, tó bá jẹ́ wípé mi ò lẹ́mìí Ọlọ́run lọ́kàn, ẹ̀ bá kọ̀ rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sun ìjọ Sẹ̀lẹ̀ ni, tí ẹ̀dẹ̀ ní mọ ẹni tó wà nídìí ẹ̀. Ṣé mi ò lówó ni? Àbí mi ò mọ̀yàn? Àbí mi ò ní èèyàn tó lè ṣe fún mi? Ẹ ní mọ̀ pé ọmọ lára àwọn Sẹ̀lẹ̀ ẹgbẹ́ yín tó ní church ló fà á tán fi ń sun gbogbo church Sẹ̀lẹ̀ kiri. Ẹ ní mọ̀. Ẹ ṣe tèmi, ẹ jẹ lọ. Ẹ máa ṣẹni tí ò ní gbẹ́bẹ̀ tó dẹ̀ máa jẹ́ kí wọ́n eradicate gbogbo Sẹ̀lẹ̀. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. Ẹ̀yin ará Facebook yìí, ẹ máa ṣe tí àwọn èèyàn máa gbé ìbọn tó máa lọ para wọn nínú ilé. Ẹ gbọ́ lára àwọn fídíò tí mo fẹ́ fi hàn yín. Wọ́n ní pé lánàá nígbà tí mo ń ṣe show fún Tósìn, mo sọ gbólóhùn kan fún yín. Àṣàgbà tí mo ń sọ gbólóhùn yẹn fún yín, wọn ò tí ì pa lady tó kú sílẹ̀ Haúsá yẹn. Tó bá dẹ̀ ti pa, fídíò yẹn ò tí ì surface. Tó bá dẹ̀ ti surface, èmi ò tí ì mọ̀. Mo ní nǹkan tí ẹ̀yin ọmọ Sẹ̀lẹ̀ ń ṣe àtẹ̀yin ọmọ Kérúbù, mo ní tó bá jẹ́ ilẹ̀ Haúsá ni, wọ́n á ti sun gbogbo church yẹn pátápátá. Mo lẹ̀ dẹ̀ ṣe máa bá débẹ̀. Mo ní tó ẹ́ pélé Haúsá ni, mo náà máa ti sun gbogbo church yẹn. Mo ní ẹ̀dẹ̀ ṣe máa bá débẹ̀. Ẹ jẹ́ kí n play nǹkan tí mo fẹ́ play fún yín. Gbogbo ẹ̀yin Sẹ̀lẹ̀, ẹ bọ́ síbí, nítorí pé ẹ̀ ń ṣe, ẹ̀ ń sọ̀rọ̀. Màá mú fídíò kan sí méjì wá fún yín. Mo fẹ́ mọ penalty tẹ́tí fúnru bàbá ẹni yìí nínú ìṣẹ̀lẹ̀, nítorí wípé etí tó bá gbà lọ kò ní gbà bọ̀. In as much tí mo bá ń rí fídíò yìí, mi ò ní dáríjì yín. Ẹ̀yin sọ pé ẹ ọmọ prophet kan ni bàbá ẹ̀ nìkan face. Why tí bàbá ẹ̀ ṣìṣe ń jẹ́ olùdásílẹ̀ church? Why tẹ̀ ṣe sanction church yẹn? Why? Mo fẹ́ béèrè ni. Àbí fídíò yìí, ẹ jẹ́ kí n play ẹ̀ kí gbogbo wa gbọ́.
Bí kò ju
Ṣáàgbẹnusọ̀hún náà bí kò ju. Everybody tó bá ń wo show yẹn, máa bá mi save ẹ̀. Wọn ò gbọ́dọ̀ flag show yìí, ẹ máa save ẹ̀.
Bí kò ju Elizabeth Anjorin, olórí burúkú aláyébàjẹ́ ni òṣè ní ìyà tó jẹ́ wípé ọmọ tó gbé dání yẹn, ọmọ yẹn máa kú.
Ọmọ yẹn wà ní less than 100 hours. Gbogbo Celestial Church of Christ, I challenge you, because mi ò ní gbà, mi ò dẹ̀ ní forgive yín except you take appropriate step. Ẹ máa gbọ́.
Bí kò ju Elizabeth Anjorin, olórí burúkú aláyébàjẹ́ ni òṣè ní ìyà tó jẹ́ wípé ọmọ tó gbé dání yẹn, ọmọ yẹn máa kú. Florida, Ọmọ bíbí inú Elizabeth Anjorin, ó máa kú lórúkọ Jésù Kristi. Èmi máa wá lóru èní o. Ọjọ́ 7 mo dẹ̀ fi máa ṣe ìpè fún.
Lórúkọ kí ló pè é? Ó ní lórúkọ Jésù Kristi. Ó dẹ̀ ní ọjọ́ mélòó lòun lò? Ó lóun máa lo ọjọ́ 7. Celestial people, I am coming for you in unexpected way. Did you hear me? This show turned me to this, and I will take revenge.
Elizabeth Anjorin pẹ̀lú ọmọ yẹn. Déédéé aago 12 òru, déédéé aago 12 òru, ẹ ibikíbi tí n bá wà, ibikíbi tí n bá wà.
Mo wá dárúkọ Sẹ̀lẹ́ lánàá, ẹ wá ń pariwo. Kí lẹ ṣe fún arákùnrin yẹn, Celestial? Bàbá tó dá ìjọ mímọ́ yìí sílẹ̀, irú ẹ̀ṣẹ̀, irú ẹjọ́ wo ló ní kẹ́ ẹ dá fúnrú èèyàn báyìí pẹ̀lú bàbá ẹ̀ tó ní church? One, I never met this guy. Mi ò bá sọ̀rọ̀ rí, mi ò rí rí, mi ò ṣe nǹkan kan fún rí. Mi ò ṣe kí ni? Mi ò ṣe nǹkan kan fún rí. Are you telling me pé irú ẹni tó ṣe báyìí, kí àwọn èèyàn sì lọ máa jọ́sìn ní church bàbá ẹ̀ tẹ́ ẹ jẹ́ Celestial? Sẹ̀lẹ̀ ni bàbá ẹ̀, tí bàbá ẹ̀ dẹ̀ ní ìjọ. Ọmọ tí wọ́n ní wọ́n pa ní Màídúgùrí àbíbo tán ti pa, taná ló blaspheme? Taná sọ pé blaspheme? Ẹ má gbàgbé pé ìgbà tó ń blaspheme, òun àtẹ̀yàn kan náà jọ argue kó tó dogun. Ẹ lè mọ consequence. Ọlá pè mí lẹ́mìí Ọlọ́run lọ́kàn ni. Ó ṣe series of shows fún mi, ó ṣe uncountable shows fún mi, ó ṣe at least, ó ṣe more than 600 shows fún mi. This is a product of a prophet from Celestial Church. Bá ṣe máa ṣe nìyí, bá ṣe máa sọ nìyí. He did more than 600 shows for me. Ẹ jẹ́ ká tuntun gbọ́.
Bí kò ju Elizabeth Anjorin, olórí burúkú aláyébàjẹ́ ni òṣè ní ìyà tó jẹ́ wípé ọmọ tó gbé dání yẹn, ọmọ yẹn máa kú. Florida, ọmọ bíbí inú Elizabeth Anjorin, ó máa kú lórúkọ Jésù Kristi. Èmi máa wá lóru èní o. Ọjọ́ 7 mo dẹ̀ fi máa ṣe ìpè fún Elizabeth Anjorin pẹ̀lú ọmọ yẹn. Déédéé aago 12 òru, déédéé aago 12 òru, ẹ ibikíbi tí máa wà.
Ẹ wá bí pé ṣó pàdé Lizzy Anjorin rí? Ẹ bí pé ṣó pàdé Lizzy Anjorin rí? Ẹ bí pé ṣé òun àti Lizzy Anjorin jọ sọ̀rọ̀ rí? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ó dàbí pé ẹ ní mẹ́ńtà, ẹ tí ì gbọ́ mi. Nǹkan tí mò ń sọ fún yín ni wípé pẹ̀lú bí mi ò ṣe bú wọn, tí mi ò mọ̀ wọ́n rí, tí mi ò rí wọn rí, wọ́n á sì tún wá lọ drag àwọn àfáà mi, wọ́n á tún wá drag ẹ̀sìn mi. So now èmi náà ń drag ẹ̀sìn bàbá ẹ̀ gẹ́gẹ́ bí Celestial. Ṣé nǹkan tẹ́ fún àwọn ọmọ yín ní permission kan máa ṣe kiri rè? Mò ń sọ fún yín ni kó tó dogun, kó tó dìjà, mò ń sọ fún yín ni. Èmi ń sìn, ṣe mọ̀ pé mi ò ṣe nǹkan kan, èmi lèmi ò ṣe nǹkan kan nítorí pé èmi lẹ́mìí Ọlọ́run lọ́kàn. Ṣùgbọ́n ẹ rántí ijọ́ tán bá máa ṣe fẹ́ni tí ò ní lẹ́mìí Ọlọ́run lọ́kàn, tí wọ́n á kọ̀ déédéé bẹ̀rẹ̀ sí ní attack Celestial Church of Christ káàkiri. Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn. Now òun kọ́ ló fún mi lọ́mọ, ó ṣe fọjọ́ 7. Ẹ wá wo ọmọ yẹn níjọ́ tó ń ṣe 1 year birthday, tọmọ yẹn dẹ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ṣe fẹ́ sọ fún mi pé bàbá ẹ̀ kò mọ̀ nípa nǹkan tó ń ṣe yìí? Bàbá ẹ̀ mọ̀ nípa nǹkan tó ń ṣe yìí. Àwọn bàbá wọn, wọ́n ṣe jọ́mọ prophet, àwọn bàbá wọn, wọ́n ti pè wá pé àwọn fẹ́ gbàdúrà fún wa. Tá a bá ti dáhùn, wọ́n wá pe àwọn ọmọ wọn tó wà nílùú òyìnbó, wọn á ní kó máa bully wa. Iṣẹ́ tí Celestial ń ṣe nìyẹn.
Bàbá ẹ̀ ló gbé iṣẹ́ wa fún bí kò máa ṣe bẹ́ẹ̀. Abiamọ tó bímọ tí ọmọ yẹn ò tí pé 100 hours, tí wọ́n dẹ̀ ṣe èpè báyìí fún ọmọ títí ẹ, sọ fún mi, ẹ imagine kan ṣẹ́rú èpè báyìí fún ọmọ ìyá Ìbàdàn, àbí ẹ imagine kan ṣẹ́rú èpè báyìí fún ọmọ Esabod? Tó bá jẹ́ pé ẹ fẹ́ take revenge èmi àti colleague mi, ẹ lè má mọ̀. Ẹ jẹ́ kí n open ẹ̀ fún yín. Nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, ó sue me for defamation, èmi sue ẹ̀ for criminal. Àwọn lọ́ọ̀yà wa méjèèjì àtàwọn area sister wa, wọ́n pè wá, wọ́n settle ẹ̀, nítorí pé mi ní voice notes, mo ní messages, mo ní messages from bloggers, individuals tí wọ́n dẹ̀ ń dárúkọ colleague mi. Nítorí tẹ́ bá lọ ṣèkà, tẹ́ bá wá ń dárúkọ colleague mi ní Nàìjíríà, òfin ńlá ni. Ẹni tó ń dárúkọ ẹ̀ yẹn, òun ló máa answer ẹ̀. Wọ́n dẹ̀ bá wa parí ẹ̀, àfi bẹ́ẹ̀ ń ṣe pick ẹ̀ tẹ́lẹ̀ ń treat ẹ̀ tẹ́ ẹ sásá bẹ́ẹ̀. Láti 2019 yẹn, àwa ti wá fi gbogbo case yẹn lẹ̀ behind. Ẹ rí i pé case yẹn wọ 2022, kò wọ 2021, ẹ rí i pé kò wọ 2020. Ẹ rí i pé 2019 ní case yẹn ṣe kí ni? Because àwọn big sister wa, wọ́n ti wá sàárín àwa méjèèjì, àwọn lọ́ọ̀yà wa, wọ́n ti come together, because I have a very stronger case. Defamation is civil. Títí wọn ó pọ̀ gan, tá tèmi ní against títí wọn pọ̀ gan. Date and time òkè ń parọ́. And they both conclude then that I acted out of frustration. Then I acted out of frustration. So àwọn tó jẹ́ lọ́ọ̀yà tó dájájọ́, àwọn tí ó jẹ́ olófin, wọ́n ti wò ó síra wọn. And immediately they called me, mo dẹ̀ juwọ́ sílẹ̀. So báwo ni ọ̀rọ̀ èmi àti colleague mi, báwo ló ṣe di ohun tẹ́ treat wọ 2022? Mo fẹ́ gbọ́. Tósìn, nígbà tí mo wá fi màmá ẹ wé mummy Esther Ajayi lánàá, màmá ẹ wá wọ kómà. Reason you are still mentioning our names on Facebook till now kò tí ì yé mi. Ẹ gbọ́ mi, fídíò ẹni yìí ó yapa, more than 600 videos ló wà níbí tẹ́ni yìí ṣe. Tó bá jẹ́ pé gbogbo àwọn mùsùlùmí tó ẹ pé ilé Haúsá ni mò ń gbé, tí ẹni tó wá ṣerú fídíò báyìí fún mi, ṣe rò pé gbogbo church Celestial ṣì máa exist? Mò ń béèrè ni, mò ń is a question. Ṣe mọ̀ pé awífúnni kó tó dá ni, àgbà ìjàkadà ni, àgbà ìjàkadì ni. Let everybody stay on their lane. Má fokó mi dáná mọ́, ọjọ́ kan ni èèyàn ń kọ́. Àwọn tó jẹ́ fellow Muslim, wọ́n ń ṣe níbẹ̀ o. Àwọn tó jẹ́ fellow Muslim, àwọn náà wà náà tó ń ṣe fracas yẹn tí wọ́n ò níṣẹ́ o. Ṣùgbọ́n nítorí irú wọn, kí lẹ mọ̀ tá a ṣe? Ẹ Gẹ́sì nǹkan tá a ṣe, àwa náà lo àsálátù mọ́, a dẹ̀ lo òde àwọn mùsùlùmí mọ́. Abọ́lọ́ jókòó àǹkírin nínú ilé, a dẹ̀ ń lọ sí Mẹ́kà lọ gbàdúrà. It's as simple as that. Ìyá Ìbàdàn àti Esabod àti gbogbo ẹ̀yin tẹ́ ń comment kiri, mo challenge yín sẹ́, ẹni tó bá lè gbarú nǹkan yìí tí ò dẹ̀ ń ṣe ẹ̀kan, tí wọ́n bá kó papọ̀, gbogbo show tẹ́ ti ṣe fún mi, ó máa ti lé ní 20,000. Tọ́ bá ní kán gé YouTube mọ́, tọ́ bá ní kán gé Facebook mọ́, tọ́ bá gé Instagram mọ́, tọ́ bá gé TikTok mọ́, and I never said one single word. Mo ṣe ń tajà mi lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.